Koiki Media bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 7 nínú oṣù kẹta ọdún year 2024. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí a ti kúrò lé oko tán lánàá ní òjò bẹ̀rẹ̀ tí òjò rọ̀ sí ibi tí a sún ẹ̀fọ́ sí ní àná yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Tó túmọ̀ sí pé ẹ̀fọ́ náà ó máa jáde dáadáa ńsìn, tá dẹ̀ wù dáadáa. Ibẹ̀ náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tí ìyá wa kan tí wọ́n dìde lánàá nígbà tí wọ́n wò, tí wọ́n ràn wá lọ́wọ́, tán bá wa send change kan láti pé ká lè lọ fi ra nǹkan, àwọn nǹkan tí a sì fẹ́ gbìn, tí a sì nílò. A dúpẹ́ o, a mọ̀ lóore o, a mọ̀ lóore o, a dúpẹ́ o. Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní kò ní fi ẹ̀yin àti ẹbí yín sílẹ̀ o. Ẹ fẹ̀yìntì jẹun ọmọ o. Ẹ ṣé gan ni o. A mọ̀ lóore o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mr. Ọláyẹmí Kóìkì fún iṣẹ́ takuntakun tí àwọn náà ń ṣe pẹ̀lú wa. Ẹ ṣé o. Ebi alẹ́ ò ní pa yín o. Ẹ ní nínira o. Ẹ ṣé gan ni o. Koiki Media bring the world closer to your doorstep.